A gbé ọ ga, bàbá wa tí ń bẹ lọ́run. Aláàánú olóore, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Sọ ayé wa dọ̀tun lónìí. Ká róore ọ̀fẹ́ gbà ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah. Amen. Ẹ jókòó. N ó máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan kó lè bá a yé yín dáadáa. Tó bá ní tó fi lè kọ̀wé, mú jáde. Má jẹ́ kí ariwo wà níbikíbi. Àkọlé ọ̀rọ̀ wa tá a kọ́kọ́ fẹ́ gbé yẹ̀wò báyìí ni ààlà ìgbàanì má ṣe yẹ̀ ẹ́. Ààlà ìgbàanì má ṣe yẹ̀ ẹ́. Deuteronomy orí 19, mọ́ká ẹsẹ̀ 14. Ìwọ kò gbọ́dọ̀ yẹ ààlà ẹnìkejì rẹ tí àwọn ará ìṣáájú ti pa ní ilẹ̀ ìní rẹ tí ìwọ ó ní, ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní. Èèwọ̀, o ò gbọ́dọ̀ ṣe. Ààlà yẹn ti wà ń bẹ̀ ti pẹ́. O ò lè dé lọ́sàn-án gan kó wá lọ yẹ̀ ẹ́. O ò gbọ́dọ̀ yẹ̀ ẹ́. Deuteronomy orí 27, mọ́ka ẹsẹ̀ 17. Ègún ni fún ẹni tí ó ṣí ààlà ẹnìkejì rẹ̀ kúrò. Gbogbo ènìyàn yóò sì wí pé àmín. Èpè, ìfiré, ègún ni wọ́n ṣẹ́ sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá yẹ ààlà ìgbàanì. Òwe 22, mo ka ẹsẹ̀ 28. Má ṣe yẹ ààlà ilẹ̀ ìgbàanì tí àwọn bàbá rẹ ti pa. Àṣẹ ní o. Òwe 23 ẹsẹ̀ 10. Má ṣe ṣí ààlà àtijọ́, má sì ṣe bọ́ sínú oko aláìní baba. Ẹ gbójú òkè nta kàńtó. Ààlà ìgbàanì má ṣe yẹ̀ ẹ́. Nígbà tí mo wo àkọlé yìí, ó pa mí lẹ́kún, ó tún pa mí lẹ́rìn. Kí lẹ́kún bẹ́ẹ̀? Ó ní pé Olúwa, ṣé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan sì tún lè mú irú tọ́pìkì yìí wá nírú àkókò báyìí? Ntọ́ pa mí lẹ́rìn bẹ́ẹ̀, ó ní pé ká mọ̀ yẹ ààlà ìgbàanì, ká mọ̀ yẹ, ká mọ̀ yẹ ààlà ìgbàanì tó ti yẹ tipẹ́, tá a ti yẹ láti ìpìlẹ̀ṣẹ̀ ayé lọ́lọ́run ti ní àwọn ìlànà tó ń tẹ̀lé lórí ohun gbogbo tó dá àti tó dálẹ̀. Ààlà ìgbàanì tí ènìyàn yẹ̀ ló sọ ayé ẹ̀dá di rédèrèdè. Ẹ wo bíjọ ṣe dà, ẹ wo ayé onígbàgbọ́. Kò sí bí èèyàn ti ṣe lè da ètò Ọlọ́run rú táyé onítọ̀hún ò ní dàrú o.
Kí nǹkan tí mò ń sọ kó lè bá yé yín dáadáa. Ẹ wo Àìsáyà orí 24 láti ẹsẹ̀ 1. Kíyèsí, Olúwa sọ ayé di òfo, ó sì sọ ọ́ di ahoro, ó sì yí ipò, ó sì tú àwọn olùgbé inú rẹ̀ ká. Yóò sì ṣe bí ó ti rí fún àwọn ènìyàn, bẹ́ẹ̀ ni ó rí fún àlùfáà, bí ó ti rí fún ìránṣẹ́kùnrin, bẹ́ẹ̀ ni fún olúwa rẹ̀, bí ó ti rí fún ìránṣẹ́bìnrin, bẹ́ẹ̀ ni fún olúwa rẹ̀, bí ó ti rí fún olùrà, bẹ́ẹ̀ ni fún olùtà, bí ó ti rí fún awúni, bẹ́ẹ̀ ni fún atọrọ, bí ó ti rí fún àgbà èlé, bẹ́ẹ̀ ni fún ẹni tí ó san èlé fún. Ilẹ̀ yóò di òfo pátápátá, yóò sì bàjẹ́ pátápátá, nítorí Olúwa ti sọ ọ̀rọ̀ yìí. Ilẹ̀ ń ṣọ̀fọ̀, ó sì ń sá, ayé ń rù, ó sì ń sá, àwọn ẹni gíga ilẹ̀ ń joro. Ilẹ̀ pẹ̀lú sì di àìmọ́lé abí àwọn tí ń gbé inú rẹ̀, nítorí wọ́n ti rú òfin, wọ́n pa ìlànà dà, wọ́n da májẹ̀mú ayérayé. Nítorí náà ni ègún ṣe jẹ ilẹ̀ run, àwọn tí ń gbé inú rẹ̀ di ahoro. Nítorí náà ni àwọn tí ń gbé ilẹ̀ jóná, ènìyàn díẹ̀ lé ó sì kù. Yádó mẹ́ torí àkókò. Ẹ wo ohun táyé dà, ẹ wo ohun tí ìjọ dà, ẹ wo ohun tí gbàgbọ́ dà, ẹ wo ohun tó ní gbàgbọ́ dà, ẹ wo ohun táwọn ìránṣẹ́ Ọlọ́run dà sínú ayé. A ò lè sọ gbogbo àwọn ààlà ìgbàanì wọ̀nyí tán nínú ìdánilẹ́kọ̀ọ́ kan ṣoṣo, ṣùgbọ́n a ó sọ wọn bá tí ààyè gbà wá tó sì ṣe kókó tí a ti yẹ̀ tọ́lọ́sìn fẹ́ ká ṣe àtúnṣe lé lórí. Ẹ gbọ́ eléyìí o. Kíní kan bà mí lẹ́rù ńgbà tí mo múra fún ìdánilẹ́kọ̀ọ́ yìí. Mo ronú nípa Úsà. Úsà ò ṣàgbèrè, Úsà ò jalè. Tó bá jẹ́ pé Kórà bá ní, á sọ pé ọ̀tẹ̀túdì lọ́jọ́ wọlẹ̀. Tó bá jẹ́ pé Sámsónì bá ní, á sọ pé ìfẹ́kùfẹ́ tó ní ló jẹ́ káyé rẹ̀ ó bàjẹ́. Tó bá jẹ́ pé Ákánì bá ní, á sọ pé olè tó jà ló jẹ́ kí òun náà wọ́n sọ̀kúta pa. Tó bá jẹ́ pé Rúbẹ́nì bá ní, á sọ pé àgbèrè tó ṣe pẹ̀lú ìyàwó bàbá rẹ̀ ní ọ̀jọ̀ òjé èèyàn láyé. Mo wá wo Úsà. Úsà ò dẹ́ṣẹ̀ kankan ju pé ó ṣe ń tí ò yẹ kó ṣe. Kó tó sọ pé Ọlọ́run dáríjì mí, ó dẹ̀ ti kú. Ẹ̀rù Ọlọ́run bà mí o. N tí ń bà lẹ́rù ni wípé kò sẹ́ni tí ò lè já sínú iná. Kò sí bíṣọ́ọ̀bù tí ò lè wọná. Kò sí àpọ́stélì tí ò lè wọná. Tí Júdásì bá lè wọná, kò sẹ́ni tí ò lè wọná. Kò sí pásítọ̀ tí ò lè wọná. Kò sí evangelist tí ò lè wọná. Kò sí alàgbàjọ tí ò lè wọná. Kò sí mẹ́mbà àjọ tí ò lè wọná. Kò sí akọrin tí ò lè wọná. Kò sóṣìṣẹ́ ìjọ tí ò lè wọná. Kò sẹ́ni ọ̀wọ̀ tí ò lè wọná. Ẹ̀rù Ọlọ́run bà mí o, nítorí pé tá a bá débòde ọ̀run, àtúnṣe ò ní ṣeé ṣe. Gbogbo àtúnṣe tá a bá mọ̀ pa fẹ́ ṣe, ẹ jẹ́ á ṣe báyìí o. Mọ̀mọ́ tẹnu mọ́, ẹ ń bá mẹ́kún sun, àkókò ẹkún rèé o, kì í ṣàkókò ayọ̀. Ẹ ń bá mẹ̀bẹ̀ẹ̀bẹ̀, àkókò ẹ̀bẹ̀ rèé o, bí Ọlọ́run kọ́ gbọ́ kó o tó kú. Ẹ ń bá màdúà gbà kọ́ gbàdúà, àdúà àgbà yọrí. Kì í ṣe láti borí ogun nìkan o, kì í ṣe láti borí ọ̀tá nìkan o, bí kò ṣe láti borí ẹ̀ṣẹ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé àti tínú Ọlọ́run ò dùn sí tí ń dùn mọ́ wa. Wọ́n kàn sọ bíi méje péré táàyè bá gbà mí o. Àwọn ààlà tó ti yẹ ní o. Ó ti pẹ́ jù kàn sọ fún wa pé ká má ṣe yẹ, á ti yẹ ẹ́. Á ti yẹ. Ààlà àkọ́kọ́ ó ní ìtẹnumọ́ orí pẹpẹ, ìtẹnumọ́ wa lórí pẹpẹ. Èyí báyìí ìránṣẹ́ Ọlọ́run wí gan-an, ọba wa wí gan-an.
Ààlà àkọ́kọ́ ni ààlà ń tọ́ lọ ń fẹ́ ká máa tẹnu mọ́ lórí pẹpẹ tá a sọ mọ́ ìsọkúsọ lókù tá à ń sọ. I mean pulpit emphasis. What are we preaching on our pulpits now? What is our commonest message now? Timothy kejì. Màá fi hàn yín bó ṣe wà nù Bíbélì àti bó ṣe wà látijọ́. Timothy kejì orí 4. Màá kàn kan ẹsẹ̀ 1 to 4. Nítorí náà mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Kristi Jésù, ẹni tí yóò ṣe ìdájọ́ alààyè àti òkú, àti nítorí ìfarahàn rẹ̀ àti ìjọba rẹ̀. Ẹ wo ẹsẹ̀ kejì, wàásù ọ̀rọ̀ náà. Lay emphasis on the word of God. Wàásù ọ̀rọ̀ náà. Sí àìsinmi lé àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tó yè kóóró. Ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rìn, wọ́n lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn, wọ́n ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọ́n ó sì yí padà sí ìtàn asán. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà mo gba Jésù, mo bá nǹkan yìí ní ṣọ́ọ̀ṣì o. Ọjọ́ tí mo fàyè mi fún Jésù, ọ̀rọ̀ tí mo gbọ́ ní crusade, mi ò gbọ́rú ẹ̀ rí o. Níbo làwọn pásítọ̀ gbani wá o, tí ń wàásù ọ̀rọ̀ tí ìsòṣèlú o? Níbo làwọn pásítọ̀ ìgbani wà, oníwàásù ìgbani wà, tó jẹ́ pé gbogbo ń tọ́ wá tí ọmọ wá látẹnu wọn lórí pẹpẹ òní báwọn èèyàn ó ṣe change, bí wọ́n ó ṣe wọ̀jọ̀bọ̀ ọ̀run? Ọjọ́ tí mo lọ sí sọjí, ọjọ́ yìí ni mo gbọ́ tààrin orí mi. Ẹ̀ẹ̀kan ṣoṣo tí mo lọ sọjí ni mo bá Jésù Olúwa pàdé. Mo gbọ́rọ̀ o, mo gbọ́rọ̀ o. Amos orí 8 ẹsẹ̀ 11 ti ṣẹ mọ́ wa lára. Ó ní ọjọ́ ń bọ̀ tí yẹn ó mú o, kì í ṣe yẹn jíjẹ tàbí yẹn mímu, bí kò ṣe yẹn ọ̀rọ̀. Àwọn èèyàn máa wá ọ̀rọ̀ kiri, wọn ò ní gbọ́ mọ́ o. Àrọ̀rọ̀ gbọ́ mọ́. Ìtẹnumọ́ orí pẹpẹ ti kúrò lórí ọ̀rọ̀ náà. Àwa àránṣẹ́ Ọlọ́run àfẹ́ sẹ̀yàn, àfẹ́ kí àwọn olówó ṣọ́ọ̀ṣì wa kan ó bínú lọ, àfẹ́ pàdánù àwọn olóṣèlú tí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì torí owó tí wọ́n ń dà àti ìdámẹ́wàá wọn. Àwọn èèyàn ńláńlá àfẹ́ kan sọ pé ọ̀rọ̀ wa ti pọ̀ jù, àwa náà wá ń sọ ẹnu, à ń fọwọ́ bu ẹnu sọ òtítọ́ ní church. Kò sí ìbáwí mọ́. Ọmọ oníbàwí, ọmọ rà, ọmọ ṣèdè. Pásítọ̀ wa ń dọ̀bálẹ̀ bẹ alàgbà kó má bàa fi ṣọ́ọ̀ṣì lẹ̀. Àwọn tọ́lẹ́nu ń bẹ nínú ìjọ wọ́n hùwàkiwà, kò sẹ́ni tí ó bá wọn wí. Olówó òjọ ń bọ̀ ọmọ akọrin sùn, ẹnu pásítọ̀ wọ́wọ́wọ́. Àfẹ́ kanjú abẹ́ǹkò mọ́. Àfẹ́ kan sọ pé àwa la tújọ, àwa la bàjọ́ jẹ́, àwa la dàjọ́ rú, àwa la jẹ́ káwọn èèyàn wá mọ́. À ń bẹ̀rù àwọn ọ̀gá tó wà lókè, à ń bẹ̀rù àwọn ọmọ ìjọ tí wọ́n ní láárí. Ìtẹnumọ́ orí pẹpẹ wá yí padà kúrò nú ọ̀rọ̀, ó yí padà kúrò nú òtítọ́, ó di ẹ̀tàn. Nígbà tí Jésù Olúwa tó ń sa àwọn ọmọ ẹ̀yìn jọ nínú Máàkù orí 3 ẹsẹ̀ 14, ó ló pè wọ́n sọ́dọ̀ ara rẹ̀ kí wọ́n kó lè wà pẹ̀lú ẹ̀ àti kó lè máa rán wọn jáde láti wàásù. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe àṣàrò irú ìwàásù wo ó ní Jésù ń fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn lọ máa wàásù. Nínú Máàkù orí 6, àwa rí ìwàásù tí wọ́n ń wà ní ẹsẹ̀ 12. Máàkù orí 6 ẹsẹ̀ 12, wọ́n sì jáde lọ, wọ́n sì wàásù kí àwọn ènìyàn kí ó lè ronú pìwàdà.
Ìwàásù wọn rèé o. Wọ́n jáde lọ, wọ́n wàásù kí àwọn ènìyàn kó lè ronú pìwàdà. Kí ni ìwàásù Jòhánù onítẹ̀bọmi? Máàkù orí 1 ní ẹsẹ̀ 14 and 15. Máàkù orí 1. Lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì, ó ń wàásù ìhìnrere ìjọba Ọlọ́run, ó sì ń wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Ìwàásù tí Jòhánù ń wà rèé o, ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìhìnrere gbọ́. Nínú Matthew orí 3 ẹsẹ̀ 1 and 2, Matthew 3:1 and 2. Ní ìjọ wọn ni ní Jòhánù Baptisi wá, ó sì wàásù ní ijù Jùdíà, ó sì wí pé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìṣe àwọn Àpọ́stélì orí 2 ní ọjọ́ Pentikọ́stì, kí ni wọ́n ń wàásù? Ṣe àwọn Àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38, Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìtẹnumọ́ orí pẹpẹ ti change kúrò lórí ọ̀rọ̀ ronúpìwàdà, ó ti change sórí ọ̀rọ̀ owó. Ìtẹnumọ́ orí pẹpẹ ti change kúrò lórí ọ̀rọ̀ ìrònúpìwàdà àti ìyípadà ọkàn, ó ti change sórí táwọn èèyàn ń fẹ́ gbọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ohun tí àwọn èèyàn ń fẹ́ gbọ́ la bá ń wàásù rẹ̀ fún wọn, I am telling you, ọ̀rọ̀ ènìyàn la máa sọ, a ò ní sọ̀rọ̀ Ọlọ́run. Àlà àkọ́kọ́ tó change rèé o, tá a ti yẹ̀ rèé o, ó ti yẹ o. Àtọ̀dọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ló ti yẹ̀, ó ti bàjẹ́ ní church. N tó bà nǹkan jẹ́ tó jẹ́ kí ẹ̀mí mímọ́ kó jókòó sí iwájú ìta church lónìí, ó ní pé ìtẹnumọ́ orí pẹpẹ ó ti change. Rome orí 16 ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 18. So ti sí Rome orí 16 ẹsẹ̀ 17. Ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Nítorí àwọn tó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Ẹ gbójú kẹwò bí nǹkan tá à ń sọ ń bí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Agídí ló fi gbọ́ lẹ́nu àwọn oníwàásù kí wọ́n sọ ọ̀rọ̀ tó le. Agídí ló fi gbọ́ lẹ́nu àwọn pásítọ̀ kí wọ́n sọ ọ̀rọ̀ tó le lẹ́nu wọn. Bí kò ṣe ọ̀rọ̀ dídùn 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 là bá lé olóyin. Ó gbé bànújẹ́ wọ church kó o dẹ̀ fayọ̀ lọ. Òrónúpìwàdà, òrónúpìwàdà, ìbá àṣàyọ̀ Ọlọ́run tàbáyọ̀ ẹlòmíràn. Kásájò, kásáyọ̀, dance away your sorrow. Kò sí ọ̀rọ̀ ìrònúpìwàdà látijọ́ tá a bá lọ church, bọ́jẹ́ kọ́ Bíbélì, ẹ̀kún la máa ń sun wálé. Nítorí ọ̀rọ̀ tá a máa gbọ́, ọ̀rọ̀ tí ó ru wá sókè, tí ó mì á lògbòlògbò, tó ń kálukú ọ̀ máa rò pé bó ni mo sì fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run. Ní ìsìn bí mo sì fẹ́ lówó ni o. Ní ìsìn mo sì fẹ́ gba físà ìlú èbó ni o. Ní ìsìn mo sì fẹ́ lọ́mọ láyé ni o. Ní ìsìn mo sì fẹ́ bẹ́gbẹ́ pé ni o. Wàhálà wà. Ẹ rò pé inú Ọlọ́run dùn, inú Ọlọ́run ò dùn lọ́run o. Òdodo ọ̀rọ̀ ọmọ bá ń ṣe mí ọmọ èèyàn tán o.
Nígbà míì tí n bá ń gbàdúrà tọ́lọ́run bá ń bá mi sọ̀rọ̀ báyẹn, ẹkún ni mo máa ń sún wájú Olúwa o. Ọjọ́ kan, ọ̀rọ̀ kan sú mi, mo wá lọ bá Ọlọ́run. Mo ní Ọlọ́run, wàhálà wà o. Ó ní kí ló dé o? Mo ní ọ̀rọ̀ ṣẹ́ ìránṣẹ́ yìí ni ó ti sú mi o. Ah, Ọlọ́run ní kí ló dé? Mo ní bí mo ṣe ń ṣe làálàá tó, ìran àwọn èèyàn ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn wá ṣọ́ọ̀ṣì Olúwa, ìjọ mi ò kún. Ìjọ mi ò kún, ó sì ń dùn mí o. Mo wàásù, mo gbàdúrà, mo gba àwẹ̀, mo ṣe sóòru, mo ṣe evangelism, mo ṣe crusade. Crusade mo ti rí èèyàn lòrò máa ń pọ̀ bí ìrí ẹ̀ ń ṣọ́ọ̀ṣì, ìjọ mi ò kún. Ẹ̀gbọ́n tó Olúwa sọ. Olúwa ní so gúnlẹ̀, mo ní mo ti gúnlẹ̀. Ọlọ́run máa farada ni o. Ó ní bí ṣe ń ṣe ọ́ ní sèmi náà. Bíjọ rí ò ṣe kún, bẹ́ẹ̀ náà níjọba ọ̀run tèmi náà wà yóò kún o. Ó ní gbogbo tèmi náà lè ṣe mo ṣe káwọn èèyàn lè wá sọ́run, wọn ò wá o. Ọlọ́run kọ́lé lẹ̀fẹ́ lòmíì. Ó nígbà tí ó bá sì kúrò láyé, inú iná ni ó tún gbà lọ. Ilé tó ń kọ́ lẹ̀fẹ́ lòmíì, àwọn tó ti ń allocate ẹ̀ fún àwọn míì. Pé bí ìjọ rí o ṣe kún, níjọba ọ̀run náà kún o, èmi náà ń fara dá ni o. Ìwọ náà máa fara dá ní iye èèyàn tó o bá rí ni o. Sáà mójútó ọ̀rọ̀ Ọlọ́run, má torí ẹ̀ change ọ̀rọ̀ o. Ni mo ti gbọ́ sà. Number 2, ààlà tó ti yẹ ni o, tẹ̀ ní amọ́ yẹ, ó ti yẹ o. Ọ̀rọ̀ lórí ìgbàlà ṣáájú iṣẹ́ ìsìn, ààlà yẹn ti yẹ o láyé àtijọ́. Tí èèyàn ò bá rí ìgbàlà, tá a bá ṣúọ̀ pórí ìgbàlà báyìí, a ní sí ìrìbọmi fún un. Nígbà yẹn lóòótọ́, a máa ń gbé ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀, ṣùgbọ́n tá a bá rí ìyípadà láyé àwọn èèyàn, ẹni tí ó bá gba Jésù wọn ì sí ìrìbọmi. Bẹ́ẹ̀ náà nínú Bíbélì, ẹni tí ó bá gba Jésù nínú Bíbélì wọn ì sí ìrìbọmi fún un. Ṣùgbọ́n lónìí kò rí bẹ́ẹ̀ mọ́ o, àlá ti yẹ o. Tó o bá ti lẹ́bùn tó ń rìn déédéé ń ṣọ́ọ̀ṣì, ipòkípò rí ọ wà, kíá pásítọ̀ yóò ti lọ sí ìrìbọmi fún yín. Ẹ fọkàn bá mi o, ẹ fọkàn bá mi lọ o, ayé rẹ ò ní bàjẹ́ o. Ìgbàlà ṣáájú iṣẹ́ ìsìn ò sí mọ́ o, àlá yẹn ti yẹ o. A rí àwọn tó ṣèrìbọmi láì gba Jésù báyìí o. Tó o bá lọ ṣèrìbọmi láì gba Jésù, ìrìbọmi ẹlẹ́dẹ̀ ló ṣe. Ọlọ́ọ̀já ludò lásán. Ìwọ àti pásítọ̀ yín ẹjọ́ lọ́ọ̀já ludò lásán. Ẹnikẹ́ni tí ó bá ló kọ́nù òwe ìyè tó bá ṣèrìbọmi, ìrìbọmi asán ló ṣe. Ìrìbọmi asán yẹn wá pọ̀ church báyìí. Ó ṣèrìbọmi tán, girlfriend yẹn tó ń wọ́ wá. Ó ṣèrìbọmi tán, boyfriend yẹn ń fún ọ ní nǹkan. Lẹ́yìn tó ṣèrìbọmi tán, àtúnkọ́ ọmọ ìdí bàbá àjẹ̀bú, ó tó ń ta lótò. Ó ti ṣèrìbọmi o, máa gbọ́ o, ó tó ń lu ìyàwó rẹ̀. Láńlọ́ọ̀dù tó ń bá yín parí ìjà, láńlọ́ọ̀dù tí ò wá ṣọ́ọ̀ṣì, tí ò mọ Ọlọ́run, ó tó ń bá yín parí ìjà, onígbà ìyàwó rẹ̀ lọ́wọ́ rẹ̀ gbọ́ fẹ́ lu pa sílé rẹ̀. Ẹni tó ti ṣèrìbọmi rẹ̀ o, ó ṣèrìbọmi tán, síbẹ̀síbẹ̀ ìwà ayé, àṣà ayé kò kúrò láyé rẹ̀. Ó ṣèrìbọmi ọlọ́ọ̀já lùlù lásán ni o. Àlà yẹn ti yẹ o. Àlà gbani ó ní pé ìgbàlà ló ń ṣáájú ṣe ìsìn. Tó o bá rí gbàlà, wọn à ní gbọ́ sóṣìṣẹ́ o. Látijọ́ tó o bá rí gbàlà, tó o rí Jésù láyé ẹ, o ò lè ṣakọrin o. Tó o bá ti lẹ́bùn ní ìsìn, o ti dakọrin. Tó o bá rí gbàlà, tó o bá Jésù pàdé, o ò lè jẹ́ ń jẹ alẹ́ Olúwa látijọ́ o. Bọ́ ọ bá jẹ́ ọ̀ọ́dàrán ń bẹ̀. Ìjẹkújẹ lọ jẹ́, ó lè ha Ọlọ́run. Ó forí gbé ogun, ó forí gbé jábìn ìbínú Ọlọ́run. Ní ìsìn, oṣó ń jẹ́, àjẹ́ ń jẹ́, èmèrè ń jẹ́, dọ́kọ̀dọ́kọ̀ ń jẹ́, kò sẹ́ńtì jẹ́ ń jẹ́ alúluwa báyìí o. Ọlọ́run sì fọ́ lẹ́rán.
Kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Ọjọ́ kan mo lọ bọ́lọ̀ mu ní Olúwa, sóòrí tí ń ṣẹlẹ̀ nù ayé ní bó ló ṣe wá ń wòran báyìí? Ó ti ń wòran ju ọ̀gbọ́n tó lọ sọ fún mi. Ó ní kí ló fẹ́ kí n ṣe? Ó ní bí wọ́n ṣe máa wòran nù. Ó ní sùúrù dèdèrè ló wọ́n ní fún everybody tá a fi máa kú láyé kọ̀ọ̀kan ọ̀là pàdé lẹ́nu bodè. Ẹ̀yà ara ìgbàlà ṣáájú sẹ́yìnsìn láti ijọ́ nìyẹn kò rí bẹ́ẹ̀ mọ́ o. Mark orí 16 ẹsẹ̀ 16, ẹni tó bá gbàgbọ́ tá a bá sì baptisi rẹ̀ ní ẹni ó là nígbà náà. Ní ìsìn ọgbàgbọ́ o, ọgbàgbọ́ o, tó o bá ti pẹ́ church wọ́n lọ sí ìdìbọn fún ọ. Ọba àwa mọ́là kọ̀ọ̀kan anybody ó ti yẹ o. Ìkẹta, ọ̀rọ̀ wà mímọ́ nínú àti lóde, ààlà yẹn ti yẹ o. Ìjọ ti pín sí méjì báyìí. Tẹ́ bá dẹ̀ kíyèsí physically pàápàá, ìjọ pín sí méjì. Ẹ rí àwọn ìjọ kan, mi ì fẹ́ dárúkọ kankan bí o, kọ́mọ́dàbẹ́ ni pé mo dárúkọ ọjọ́. Àwọn yẹn ni ìjọ ti tẹ́lẹ̀ táyé àtijọ́, àtijọ́ ti sìn. Ṣé ń fọkàn bá mi lọ? Ìjọ tàtijọ́ àti pín sí méjì, àtijọ́ ti sìn. Yàtọ̀ sí yẹn, standard àwọn kan yóò yàtọ̀ standard àwọn mìíràn nínú church kan náà. Ọ̀nà méjì tíjọ wa tó pín sí nìsín, ẹ jẹ́ wọn sọ fún yín, àti wá ní ìjọ Farisi àti ìjọ Nikolaitani. Sẹ́rí ìjọ Farisi ń tiwọn, òde ara ni a máa ń wẹ̀ o, wọn ìwẹ̀nú o, wọn ìfọnú o, òde ara ni a máa ń fọ o. Ó ṣe é ṣe kọjẹ́rù ìjọ tiwa yìí o, tí aṣọ ọ̀dà lọ́rùn wa tinú owó di pẹ̀tà. Nínú irú ìjọ àwọn Farisí báyìí láti máa rí àwọn àjẹ́ tí wọ́n máa ń wé tọ̀báànù. Nínú ìjọ Farisí láti rí àwọn tí ó wọṣọ àdúrà tẹ́sí tó máa gbúròó èpè lẹ́nu wọn. Nínú ìjọ Farisí láti rí àwọn tí ń bá pásítọ̀ ka Bíbélì nínú church tí wọ́n jẹ́ pé wọ́n sì kanra ju ajá eléèkú lọ nínú ilé. Nínú ìjọ àwọn Farisí láti rí àwọn ẹni mímọ́ ń ṣọ́ọ̀ṣì aláìmọ́ ládùúgbò. Nínú ìjọ àwọn Farisí láti rí àwọn èèyàn Ọlọ́run nílé ìsìn tí wọ́n jẹ́ ẹni èṣù níbi iṣẹ́. Nínú ìjọ àwọn Farisí láti rí àwọn tí gá wọn kanlẹ̀ tí wọ́n sì wà ní ẹgbẹ́ mèrè. Nínú ìjọ àwọn Farisí láti rí àwọn ènìyàn tójú wọn jọ ti Ọlọ́run, tójú wọn jọ ti Jésù, ṣùgbọ́n tí ọkàn wọn jí ọkàn Júdásì. Apá kan nù. Ìjọ kejì tá a tún ní báyìí, ó ní ìjọ Nikolaitani. Ṣe ra àwọn yẹn? Àwọn yẹn sọ pé ntọ́ ọwọ́ kò ní í ṣe pẹ̀lú ntọ́ gbáwó. Wọ́n ní ènìyàn ń wojú, Ọlọ́run ń wonú ọkàn. Inú ní ìgbàgbọ́ ẹni, inú ẹni ní ìgbàgbọ́ ẹni. Wọ́n á ní kọ́ ọmọ jẹ́ kán chronic kan pásítọ̀ chronic yẹn yí ọ lórí ẹ̀ẹ̀kan tó wáyé ló ti wáyé yìí jayé orí ẹ. Wọ́n á dẹ̀ sọ fún ọ pé bó o ṣe dírẹ̀sì oní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́, níbẹ̀ ló ti rí àwọn èèyàn tí wọ́n dàbí aṣẹ́wó tó sì máa ṣàsọtẹ́lẹ̀. Nínú ìjọ yẹn ló ti rí àwọn èèyàn tí wọ́n dàbí ọmọ alẹ́jà tó máa interpret fún pásítọ̀ pẹ̀lú crazy jeans lẹ́sẹ̀ wọn. Nínú irú ìjọ bẹ́ẹ̀ ló ti rí i pé àwọn alàgbà wọ́n ń ságì. Inú irú ìjọ bẹ́ẹ̀ ló ti rí i pé àwọn akọrin wọn bó ṣe máa wo pópó tan wọn rèé o nínú ṣọ́ọ̀ṣì o. Tí a bá dẹ̀ kọrin báyìí, gbọ́, ó dé point kan. Mo ní ẹ jẹ́ á máa rọ́jú jẹ̀kọ́ ọ̀bùn, ẹ má fún mi ní fídíò orin mọ́, ẹ máa fún mi ní ọ́díò, ẹ jẹ́ á máa gbóhùn wọn, ẹ má jẹ́ ń rí wọn. Àwọn kan wà tó o bá gbọ́ orin wọn, ọ wà carry the way láàrin àwọn tí ń kọrin tà ní o, àwọn tí wọ́n máa ń invite wá sí occasion.
Àwọn tí wọ́n máa ń pè kán wá kọrin fÓlúwa, wọ́n á ní kọrin èṣù o, ṣùgbọ́n wọ́n ó dress bí ọmọ èṣù. Wọ́n á ní sọ̀rọ̀ búburú jáde lẹ́nu o, ṣùgbọ́n ẹ̀mí búburú ń gbé inú wọn. Jẹ́ kó yọ. Nínú àwọn ìjọ tí mo ń sọ yìí ló ti rí àwọn èèyàn tó wà ní ṣọ́ọ̀ṣì, tó máa gbàdúrà, tó máa sọ tẹ́lẹ̀, tó máa ṣe gbogbo nǹkan. Wọ́n ní ìtara ju ẹ̀yin lọ o. Ṣùgbọ́n wọn ò ní wérí, ẹ lè rí scarf lórí anybody wọn. Kódà tó o bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì wọn gan, tó o bá wé scarf, ọ̀sà ọ̀ sọ fún wọn pé kò sí scarf yẹn lẹ́nu ọ̀nà, pé kò ní ìjì. Now, ààlà ìgbàanì tó yẹ, ó ní ààlà ìwà mímọ́ nú àti tòde. Ó ti yẹ o. Àwọn kan yẹ sápọ̀ tó, àwọn kan yẹ sápọ̀ òsì. Àmú méjèèjì pọ̀ mọ́ ìkan la mú. Nígbà tí Samuel fẹ́ yan ọba nílé Jésè, wọ́n lórí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n ga gògòrò gògòrò. Ó fẹ́ yàn kan nu wọn, Ọlọ́run wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ ń jọ yẹn làwọn èèyàn rán mọ́nu lónìí o. Ọlọ́run ní èmi wò gẹ́gẹ́ bí ẹ̀ ń ṣe wò, ẹ̀yin máa ń wojú, èmi máa ń wonú ọkàn. Má yàn wọ́n, ọkàn wọn ò jọba, ojú wọn lójoojú ọba, ayé wọn ò jọ ayé ọba. Wá gbọ́ o, ọkàn tọlọ́run ń rí, ọ gbọ́dọ̀ mọ̀ o. Ojú tẹ́nìyàn ń wò náà, ọ gbọ́dọ̀ mọ̀. Àlàgbani rèé o, wọ́n mú kọ́ọ̀pù nínú gọ́tà, nínú ìdọ̀tí, wọ́n wá fọ inú rẹ̀, wọ́n ò fọ òde. Wọ́n wá da omi mímọ́ sí nínú, wọ́n gbé fún ọ. Àbàtà rẹ̀ lẹ́yìn kọ́ọ̀pù yìí o, ẹ̀gbin rẹ̀ lẹ́yìn kọ́ọ̀pù yìí o. Sóòmù sọ̀rọ̀ sóòmù, torí pé òde mọ́, àmì inú mọ́, òde ọ̀mọ́. Wọ́n wá fọ òde kọ́ọ̀pù, wọ́n ò fọnú ẹ̀, wọ́n wá fi bomi mímọ́ fún ọ. Sóòmù ò ní mú ọ sọ pé inú tí omi wà gan, inú yẹn ọmọ. Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, jẹ́ èèyàn náà máa rí ọ. Ìgbàgbọ́ inú rẹ jẹ́ á rí lóde. Ìgbàgbọ́ ọ̀gá tẹ̀ ń gbé kiri òní gbà yín lá, inú náà ló lọ. Ọ̀gá ọ̀làsọ, aṣọ aláṣọ ní ọlọ́gà àgbà, owó olówó léegun náà. Kò wá sí standard kankan church mọ́ báyìí. Bọ́ bá ṣe fẹ́ ló ṣe lè dress. Ṣá máa bọ̀. Jésù ló ṣe pàtàkì jù. Ṣé Jésù wà ní standard? Kò ní nǹkan tí Jésù ń fẹ́. Ẹ wọnú ẹgbẹ́ tá a wọ̀, tá a wà, tá a ń dálẹ̀ nú ẹgbẹ́. Ẹgbẹ́ yẹn ò lè tò. Listen to me. Christian Association of Nigeria can never promote unity among Christians. Ẹ má bínú o. Ẹ má bínú o. Ń ọ̀dẹ́gbẹ́rú o. Christian Association yóò máa tẹ̀síwájú o. Ṣùgbọ́n politics tó wà ń bẹ̀, agbára Christian tó wà mí ò ká. Pentecostal Fellowship of Nigeria, Olúwa yóò máa mú wa tẹ̀síwájú. Ṣé ẹ̀mí mímọ́ náà ni la fi ń jìjàkadì ipò tá à ń yí àga mọ́ra wa nídìí? Ẹ̀mí mímọ́ náà nìyẹn, ìwà mímọ́ náà nìyẹn, àwa tá a gbẹ̀mí mímọ́ gbọ́ nìyẹn, àwa tá a lẹ́mìí mímọ́ náà rèé o. La fi ní àwọn pásítọ̀ tí ń fi oògùn bára wọn jà. Láàárín àwọn ìyàwó pásítọ̀ tó ń kíra wọn. Nínú church pàápàá, where is that holiness and purity we preach? Àlá ti yẹ. Onígbàgbọ́ lè yan odi 20 ọdún, yóò sì mọ fèdè fọ̀nsọ́ọ̀sì. Sáàlà ọ̀wà yẹ tọkọtìyàwó á nara wọn bíi kíkú bíi yíyè. Wọn ó sì tún wá ṣọ́ọ̀ṣì. Wọn ó sì tún wá jẹ́ ń jẹ alẹ́ Olúwa. Sáàlà ọ̀wà yẹ nígbà pásítọ̀ ń wàásù tí ń fèdè fọ̀ tí ń lé àdúrà tí sẹ̀yà ló ń ṣẹlẹ̀ tó dẹ̀ ní girlfriend láàrin àwọn ọmọ àjọ.
Ọjọ́ kan mo jókòó, mo ní Ọlọ́run sóò ti pa wá tì báyìí. Ọjọ́ kan Olúwa sọ, mo ti sọ eléyìí fún yín rí. Ọlọ́run ti kúrò lọ́pọ̀lọpọ̀ church. Níbo lẹ wà báyìí? Ó lóun wà ní pápá. Kí lẹ̀ ń ṣe ń pápá? Ó ní mò ń jèrè ọkàn ni. Ah, ẹ̀ ń jèrè ọkàn fúnra yín ní bẹ́ẹ̀ ni. Ó náà tí mo fi sẹ́rán, ó ní wọ́n ti fi iṣẹ́ ṣe tara wọn. Ó ní kí n bò ń bi àwọn pásítọ̀ léèrè, àwọn tí wọ́n ń rí alábàáhùn mọ́lẹ̀, àwọn tí wọ́n ń rí màálùú mọ́lẹ̀, àwọn tí wọ́n ń rí àgùntàn mọ́lẹ̀, àwọn tí wọ́n ń rí aboyún mọ́lẹ̀, àwọn tí wọ́n ń rí àfin mọ́lẹ̀, àwọn tí wọ́n ń rí ọmọ òòjọ́ mọ́lẹ̀, sóun ló rán wọn ṣẹ́. Òun sì wàá lè dùn ṣọ́ọ̀ṣì yẹ. Ó ní nǹkan ó sì máa ṣẹlẹ̀, wọ́n yóò sì máa porúkọ òun. Ó lóun rẹ́kẹ́. Òun dúró dè wá lókè. Ààlà ìwà mímọ́ tinú àti tòde ó ti yẹ̀. Ó ti yẹ̀. Ó ti yẹ̀. Lẹ́fítíkù orí 11 ẹsẹ̀ 44 sí ẹsẹ̀ 45. Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín, nítorí náà ni kí ẹ̀yin kí ó ya ara yín sí mímọ́, kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákò sọ ara yín di eléèrí, nítorí pé èmi ni Olúwa tí ó mú yín gòkè ti ilẹ̀ Egypt wá láti máa ṣe Ọlọ́run yín. Nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ mímọ́, nítorí pé mímọ́ ni èmi. Orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 and 4, ibi tí àwọn wòlíì tí wọ́n fi máa ń líìdì àdúrà fún wa. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Nígbà tó a dé ẹsẹ̀ kẹta, ó ní, ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Bọ́wọ́ rẹ bá mọ́, ọwà náà jọ Farisí, táyà rí ọba ti funfun. Má gbọ́ o, ọwọ́ mọ́, àyà ò funfun. Bí àyà rẹ tó claim kó funfun, tọwọ́ rẹ ọ̀mọ́, ọwà náà jọ Nikolaitani, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Àìsáyà orí 52 ẹsẹ̀ 11, ó ní ẹ fà sẹ́yìn, ẹ fà sẹ́yìn, ẹ jáde kúrò láàrin rẹ̀, ẹ má ṣe fi ọwọ́ kan àìmọ́ kan, gbogbo ẹ̀yin tí ń gbé ohun èlò Olúwa, ẹ jẹ́ mímọ́. Mátí orí 5 ẹsẹ̀ 8, Jésù ní alábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Jésù ó sọ pé alábùkún fún ni àwọn aláṣọ funfun, nítorí pé wọn ó rí Ọlọ́run. Ìjọ kérúbù, ìjọ sẹ̀lẹ̀, ìjọ aládùá, àwọn ògbóni gan funfun ní ń wọ̀, àwọn olóòṣà gan aṣọ funfun lókùn tí ń wọ̀, kódà òkú gan aṣọ funfun ní ń wọ̀ ọ lọ sínú bojì, àwọn àáfàá gan aṣọ funfun ní ń wọ̀ báyìí. Gbogbo àwọn tí bá wọṣọ funfun nìkan náà ìbárọ́ lọ́hùn. Kò sọ bẹ́ẹ̀ o. Kò sọ pé alábòkún fún ni àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó àtàwọn àfín lọ́dọ̀ wa ń bí. Kódà torí àti wọ̀jọ̀bọ̀ ọ̀run àti rí Ọlọ́run, ẹlòmíì òkùnkùn lọ bóra tí ó di funfun tán yányán. Tí Jésù bá sọ pé alábòkún fún ni àwọn aláwọ̀ funfun, gbogbo alàbá funfun wá. Kò sọ pé alábòkún fún ni àwọn eléyín funfun. Àwọn kan wà ó, wọ́n ronú o, wọn ò ronú o, ẹnu wọn máa bù tì í, eyín wọn sì funfun pẹ́ẹ́. Kò sọ pé alábùkún fún ni àwọn eléyín funfun torí pé wọ́n rí Ọlọ́run. Ó ní alábùkún ni àwọn aláyà funfun, pure in heart. Nígbà dẹ́sẹ̀ 48, ó ní kí ẹ̀yin kí ó pé gẹ́gẹ́ bí bàbá yín ti ń bẹ ní ọ̀run ṣe pé. Jésù bẹ́ẹ̀ sì ṣépè lé àwọn Afarisí nínú ìwé Mátí orí 23. Máa gbọ́ bó ṣe ń sẹ́ èpè yẹn o. Èpè mẹ́jọ ni Jésù ṣẹ́ fún àwọn Farisí àtàwọn akọ̀wé. Nígbà dẹ́sẹ̀ 25, ó ní ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti Farisí, àgàbàgebè, ó lè jẹ́ ayé rẹ̀ mọ̀ sọ yìí o, alátìyẹ̀ àgàbàgebè, kárójú ẹni apọ́lọ́hún ó ṣeré, kápẹ́ ìdàtà mọ́ ṣépè, àgàbàgebè, amúkùn eégún wọlé, amúkùn èèyàn jáde. Àtúwá ń béèrè lọ́wọ́ ara wa pé ẹ dákun, amúkùn eégún tó wọlé lẹ́ẹ̀kan dà? Kì í sàmúkùn eégún tó wọlé náà lọ dàmúkùn èèyàn tó jáde. Àgàbàgebè.
Ebè la fẹ́ gun alọ́ gbé ládà àfi ti gànà. Nígbà ọba gorí ládà tó bá dé òkè tán sóòtún ní sọ̀kalẹ̀ wá gorí ebè àgàbàgebè. Mo máa ń sọ fún ẹ̀yin Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, Ọ̀yọ́ mèsì, Ọ̀yọ́ jàǹbá, ojú mi lórí òrínú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ ló so àgàbàgebè. Nítorí ẹ̀yin ń fọ òde aago tí mo sọ lẹ́ẹ̀kan rẹ o, à ń fòde cup àti àwo pọ̀pọ̀ mọ́, ṣùgbọ́n nínú inú wọn kún fún ìrẹ́jẹ àti wọ̀bìà. Ìwà afọ́jú Farisí, tètè kọ́ fọ èyí tí ń bẹ nínú ago àti àwo pọ̀kọ́ mọ́ náà, kí òde wọn kí ó lè mọ́ pẹ̀lú. Ègbé ní fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin dàbí ibojì funfun tó dára ní òde, ibojì onímábù. Ó ní ṣùgbọ́n nínú wọn kún fún egungun òkú àti fún ẹ̀gbin gbogbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin pẹ̀lú farahàn ní òde bí olódodo fún ènìyàn, ṣùgbọ́n nínú ẹ kún fún àgàbàgebè àti ẹ̀ṣẹ̀. Àlà yẹn ti yẹ o. Àlà ìwà mímọ́ lóde àti nínú. Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 1 and 2. Nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Ká wẹ ara wa mọ́ kúrò nínú ẹ̀gbin ara, ká wẹ ara wa mọ́ kúrò nínú ẹ̀gbin ẹ̀mí. Mi ò ní lè ṣe àlàyé púpọ̀ lórí eléyìí, ṣùgbọ́n tí mò ń sọ rèé, máa gbọ́. Tó bá di lọ́la, màá padà síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, torí àlàyé ti yẹ. Ìwà mímọ́ tinú kò sí mọ́, ìwà mímọ́ tòde ara kò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ní àwọn mọ́ nínú tí wọn ò mọ́ lóde. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ́ lóde tí ò mọ́ nínú. Ó ní ká wẹ ara wa mọ́ kúrò nínú ẹ̀gbin ara àti ẹ̀gbin ẹ̀mí, ká máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 22. Ẹ máa ta kété sí ohun gbogbo tí ó jọ ibi, kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn yín àti ara yín mọ́ pátápátá ní àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Àlà yẹn ti yẹ o. Ìwà mímọ́ sí church mọ́, kò dẹ̀ sínú ayé mọ́. Kírísítẹ́nì ò lè pa ìwà mímọ́ mọ́. We are now pursuing prosperity. We are pursuing money. We are not pursuing holiness anymore. Àlà yẹn ti yẹ o. Pásítọ̀ mélòó ní ń pariwo ìwà mímọ́ mọ́? Pásítọ̀ mélòó ní ń wàásù ọ̀rọ̀ ìwà mímọ́? Pásítọ̀ mélòó ní ń sọ̀rọ̀ tó lòdì sẹ́ṣẹ̀ mọ́? Pásítọ̀ mélòó ní ń wàásù lòdì sí àìmọ́? A máa sọ yẹn lẹ́kùnrẹ́rẹ́, a fọ́ sí wẹ́wẹ́ tó bá di lọ́la. Àlá míì tó yẹ ó ní àlá dídi ọmọ ẹ̀yìn dípò ọmọ ìjọ. Gbogbo ẹ̀yin tó ẹ jókòó èdè sìn, ọmọ ìjọ lọ́pọ̀lọpọ̀ yín. O lè jẹ́ wọ́kà kọjọ́ ọmọ ọmọ ìjọ ni. Ọmọ ìjọ lè dé ṣọ́ọ̀ṣì ń gbò wú hàn. Wọn ò lákòóso. Kọ̀sẹ́ntì ọ̀bọ̀n wí. Bọ̀bá dẹ̀ bọ̀n wí ọ̀ràn ni ọ̀ dà. Wọn ò wà committed ntí wọ́n bá lè ṣe ni. Tẹ́ bá dẹ̀ kíyèsí àwa pásítọ̀, ọmọ ìjọ là ń kó jọ, ọmọ ẹ̀yìn ọ̀pọ̀ láàrin àwọn tá à ń kó jọ, ta ló fẹ́ kú fún Jésù? Kọ̀sẹ́ni tó fẹ́ kú fún Jésù mọ́. Whereas nígbà tí Jésù ń ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ nígbà náà, á sọ fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ pé tẹ̀lé mi, wọ́n á dẹ̀ fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n á tẹ̀lé. Ẹni mélòó ló lè fi iṣẹ́ rẹ̀ lẹ̀ kọ́ wá sípàdé àdúrà ní kùtù àárọ̀? Bó lẹ́ ti fẹ́ ríru wọn? Àní sí pásítọ̀ ní ọmọ bá ń bọ́ ọmọ mi, pásítọ̀ ní ọmọ fọ́ ọmọ mi lóúnjẹ. Ẹ wá gbé pàdé àdúrà ẹ fi sáàárọ̀. Tí ìbá ṣe pé wọ́n bá ní ogun, ọlọ́mọ sì jà rógun. Tí ìbá ṣe pé ogun kan bá ń bá wọn jà láyéláyé, àkókò tó convenient lẹ́ ń sin lọ́n báyìí. Láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀. We are now serving a God of conveniences. Àní tó bá ṣe é ṣe, tó bá ṣe é ṣe ni, àti ó bá dẹ́ ṣe é ṣe, á máa gbélé ni. Látijọ́ kò rí bẹ́ẹ̀ o. Látijọ́ gbogbo ẹni tó gba Jésù ló wà committed láti di ọmọ ẹ̀yìn Jésù.
They were ready to die. Ìdí yẹn tó jẹ́ pé persecution inú níbí ni kò dáhùn yẹn padà nú ayé gbà náà. Ebi lásán lọ́pọ̀ àwọn kan ń sìn tí wọ́n wá ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn kan nù yẹn sọ pé pásítọ̀ fi ń wàásù ẹ̀ ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn kan nù yẹn sọ pé ọ̀sà kan ọpọ́n mọ́ ọ̀sà kan ṣe ló dójú lé yín ẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn kan nù yẹn sọ pé wọ́n ń sọ̀tì yín ní ọ̀jẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn kan sọ pé ńgbà tẹ síìkì ẹ̀rẹ́ ni wá kí yín, ẹ̀rẹ́ ni wá wò yín, ẹ̀ wá ṣọ́ọ̀ṣì mọ́. Kí ni ẹ ti wá kọ́mọ̀ sí? Kò sí nǹkan tí ẹni ẹ sáà wá nǹkan kan tẹ́ ẹ dìrọ̀ mọ́ tẹ́ ẹ fi ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ sọ mẹ́ẹ̀yìn ọmọ àjọ lásán ni. Mo sábà máa ń tẹnu mọ́, ẹni tó bá sick ní máa fẹ́ kan ọ́fíìsì tì ń. Tó bá jẹ́ pé tó ó bá dọ́dọ̀ ẹ lọ́jọ́ Friday tàbí lọ́jọ́ Saturday òní wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, a jẹ́ pé ìsọmọ ẹ̀yìn ọmọ ìjọ ní ọ́. Ogúnlọ́gọ̀ ẹ̀yìn ọmọ ìjọ lẹ́ẹ̀sì wọná tọ́rẹ́ ẹ̀ wà committed. Ntọ́lọ́mbè lọ́wọ́ yín àárí mbẹ́. Ní ìsìn àlàyé àlàìgbanìyẹn ó ti yẹ o. Èrò hàn gàngàn ní ṣọ́ọ̀ṣì ní wú pásítọ̀ lórí. Láàrin àwọn èrò hàn gàngàn yẹn, ẹni mélòó ní lọ ìjọba ọ̀run? Nígbà tí Paul ọmọ sọ̀rọ̀ kan, ó ní àwọn tí ń bá ń ṣiṣẹ́ pọ̀ alájọrú àjàgà, ó dárúkọ àwọn bíi mélòó kan nù wọn nù Fílípì orí 4 ẹsẹ̀ 3. Ó ní orúkọ àwọn tí ń bẹ nù ìwé ìyè. Can the pastor be sure of you? Can your pastor say that? Wọn àti ìkú ọ̀láyé o, inú ayé ni ẹ wà o. Paul sì mọ̀ pé àwọn wọ̀nyí orúkọ wọn ń bẹ nù ìwé ìyè. Nígbà tá a bá ń ṣe sọjí, àmọ́ nàka òkè. Ẹni mélòó ni ó gba Jésù láàmú ọ̀rọ̀ gìrìrìrì bọ̀ níwájú. Bá a ṣe rọ́ wá wá síwájú náà láàárọ̀ padà sílé wa lẹ́yìn ìsọjí àwa ṣọ́ọ̀ṣì. Evangelist ó máa ka ọwọ́ ìka ìka evangelist ó máa ka ìka tó wà lókè àtàwọn tá a cancel àtàwọn tá a cancel, ọkàn lọ́lọ́run ń kà. Gbọ́ mi kò yí ọ, kò nítumọ̀ crowd, ọ̀pọ̀ èrò kò jọ mí lójúmọ́. Tí pásítọ̀ bá sọ́ra, ọ̀pọ̀ èrò gan ni ọ̀dà yé ti èrò. Tí prophet, àwọn wòlíì yẹn wọ́n gbọ́n tí wọ́n o, ọ̀pọ̀lọpọ̀ wòlíì yẹn gbọ́n tí wọ́n o. Ìdí yẹn tó fi bu owó fún yín láti mọ̀ pé ẹ lè mọ̀ wà mọ́, ẹ lè mọ̀ wà lọ́la, tẹ́ bá ti rí tẹ̀ǹfẹ́ ẹ̀ ní wá ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ tó ti sí lọ bò mí inú bí ayé bá tó kù sílẹ̀ tí lọ́ọ́ máa jẹ́, wọ́n dẹ̀ bu owó fún ẹ tí ẹ̀kọ́ sanwó tiẹ̀ náà. Owó tẹ̀ ń san lórí òkè ẹ̀ lè san church, ẹ̀ lè dá ọrẹ bẹ́ẹ̀. Ọlọ́run ṣọ́ọ̀ṣì lẹ̀ máa fi ₦50 lọ. Better Life, Ọlọ́run ṣọ́ọ̀ṣì ni máa gbà yẹn. Ọlọ́run ṣọ́ọ̀ṣì ni máa gba orí olóògbé ₦20. Owó tó mú dọ́jà tí ọ̀rá nǹkan kan ṣọ́ọ̀ṣì là á mú wá. Tó bá dórí òkè wọn àti ẹ̀ ní wọn ń bo, ó rí pé yìí ò ní mí nì. Orí 1,000, 2,000 ó sì dá. Nígbà bá rí pé wọn nìkan ló fẹ́ kù. Owó tí a ń rí gbà lórí òkè mi ọjọ́ wù ẹ mọ́ sí mi gbọ́ o. Ṣùgbọ́n Ọlọ́run ò fi rán èmi o. Ṣùgbọ́n àwọn tọ́lọ́ ń fi rán náà kàn sọ̀rọ̀ ká má bàa jẹ̀bi bọ́ ọbẹ̀ o. Owó tẹ̀ ń dá lórí òkè ẹ̀ lera ṣọ́ọ̀ṣì. Ìdí yẹn táwọn pásítọ̀ fi ń jìyà, táwọn wòlíì fi ń yọkọ̀. Ẹ̀yin ọmọ ìjọ yìí, ẹ̀yin ará, àlà ìgbani dídì ọmọ ẹ̀yìn láyé àtijọ́. Tí pásítọ̀ bá bẹ́ anybody with church, mo gbọ́ nípa pásítọ̀ kan fúnra ara wọn ní sọ fún mi, àwọn pásítọ̀ ayé àtijọ́ tẹ̀yìn pè ní old school, àwa lẹ́yìn wá ń pè ní old school, àwa ní old school, sẹ́yìn new school, ṣé new school yín pé yín ni? Standard 6 ayé àtijọ́, èbò tí ń bẹ lẹ́nu wọn, ẹ̀ńtọ́ gba degree kò lè sọ, kò lè sọ ọmọ báyìí. Ẹ̀yin ọmọ pé old school yẹn gan ni correct thing. Ìgbàkigbà tí ma fẹ́ change kan lára mọ́tò mi, mẹ́kò mi á sọ mi pé ẹ dáàdi ẹ má jẹ́ kára tuntun o, Tòkunbọ̀ ní ajá ra ah Tòkunbọ̀ bò àwọn onítàtijọ́ nìyẹn, oníyẹn dájú ti sìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń change lára mọ́tò Tòkunbọ̀ la fi ń change ẹ̀. Tá a bá ra tuntun tuntun ẹ̀pẹ́ bàjẹ́, ẹ̀yin ọmọ àsìn ẹ̀pẹ́ bàjẹ́. Pásítọ̀ sọ fún mi, ó ní òun discipline ẹnìkan nínú church, ó ní kó lọ sí ẹ̀gbẹ́ church, kó lọ díjú ẹ̀, kó káwọ́ rẹ̀ òkè. Baálé ilé dánrù yẹn wò ní ìsìn, ìyàwó ẹ̀ ní ọkọ yarí. Ìyàwó ẹ̀ ní ṣé báràkì ọlọ́pàá la wà ní àbí ti sọ́jà o? Tó ní sísẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa kò yé mọ́ o. Gbogbo ayé ẹgbà mi o, wọ́n ti detain ní ọkọ mi ṣọ́ọ̀ṣì o. Wọ́n ní ọkáwọ́ rẹ̀ sókè.
Wọ́n ní kọ́kọ́ àwọn sókè o. Ayé ẹ́ ṣé ṣọ́ọ̀ṣì yín nígbà bá wá ń sọ báyìí ní ṣọ́ọ̀ṣì, ta ni ọ̀wà tẹ̀lé ọ wá? Ẹ máa jẹ́ pé ṣọ́ọ̀ṣì yín, ìwọ gan lọ sọ fún ẹ nílé pé wọ́n ti detain ọkọ̀ ẹ sọ wọn nígbà ní ṣọ́ọ̀ṣì yín di báràkì ọlọ́pàá. Láyé àtijọ́ bó ṣe wà nìyẹn o. Wọ́n á discipline àwọn èèyàn ní church. Pásítọ̀ yín lòun jọ pé kẹ́nìkan káwọ́ ẹ̀ sókè. Wọ́n wá gbà lọ́jọ́ Sunday torí pé ó ṣe nǹkan tí ò dáa. Wọ́n dẹ̀ wá gbàgbé ní abá lọ lé. Ibi pásítọ̀ yẹn ti ń jẹun lọ́wọ́ ni ẹ̀mí Ọlọ́run ti rán létí pé sọ rántí ó ti gbàgbé pé oníkẹ́nìkan ó discipline nìkan oníkọ́káwọ́ ẹ̀ sókè kókúnlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Pásítọ̀ láti fún oúnjẹ lò láti padà sí church. Ọba ènìyàn ibi tó káwọ́ ẹ̀ sókè sí. Kò kúrò o. Mo la tí wàá fẹ́ dúró ń gbàgbọ́ báwọn. Ọ̀fẹ́ wọ̀jọ̀ ọ̀bọ̀ ọ̀run máa tan ara ẹ, máa tan ara rẹ sọ ti gbọ́. Wò sáré ẹgbẹ́ máa tan ìwọ tó jẹ́ náà dé ní ìwọ yìí àbí ìwọ ẹ̀kọ́ ìwọ fúlẹ́fúlẹ́ lásán tó ní kankan nú. Tọkọ̀rẹ́ tiẹ̀ lásán tó ju ọ̀sọ̀ sàn yìí. Wọ́n pásítọ̀ tí ọba láyà ò lè ṣe pásítọ̀ lóde òní o. Pásítọ̀ tí ọba láyà àti ṣe kọ̀rẹ́ tí ọmọ ìjọ wàhálà ni wọ́n kọ̀rẹ́ tiẹ̀ lásán ojú ọ̀sọ̀ sàn yìí. Inú ti bí ọ. Nígbà ọ̀dẹ́ jẹ́ pé ṣọ́ọ̀ṣì pọ́n gbòòrò. Abẹ́rẹ́ pé ṣọ́ọ̀ṣì ti pọ́n gbòòrò wa. Ṣọ́ọ̀ṣì pọ́n gbòòrò, ṣọ́ọ̀ṣì pọ́n gbòòrò. Òun kálukú kan dá tiẹ̀ lẹ́ni ìdàkúdà dáńdálẹ̀ náà lọ sọ àdìdàkúdà. Tàbá discipline nìkan church ilé ìbáyìí ní ìsìn bó ṣe ń tí ọ̀dà kò ní dúró, kò ní sáfù discipline. Tí n bá ń parọ́ ẹ máa já mi bí ìbá ti ṣe ń ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì yín nìyẹn. Kò ní sáfù discipline yẹn. Àwa lọ church bòmí, yóò kó church ní àní ẹ máa fọ́ ní ṣọ́ọ̀ṣì yín. Mo ti ta ló sọ pé wọ́n wà mọ́ tẹ́lẹ̀ ẹ tiẹ̀ ti ṣe da ẹ ó tiẹ̀ da báwọn, ó tiẹ̀ da báwọn, ó tiẹ̀ da báwọn. Àwọn pásítọ̀ yẹn wọ́n máa sáwọ́ sí pé ah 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 lọ́nà kí ló ṣẹlẹ̀? Àní ẹ mọ̀ ẹ bẹ́ẹ̀ lábí ni o. Èmi àtàfẹ́sọ́nà mi àkàkà wa mọ́ bí a ti ń jẹun lásán nínú ilé mi ni o. Àjọ ń jẹun pọ̀, a dẹ̀ fi síra wa lẹ́nu. Pásítọ̀ bá kànlẹ̀kùn lọ́ba wọlé ní a bá ní à ń ṣèfẹ́kúfẹ̀ẹ́, à ń ṣàgbèrè tí wọ́n discipline mi fún nìyẹn o. Pásítọ̀ máa bí o ṣe abáyé lórí ara yín ni láyé láyé ń tiẹ̀ tí ìdán yẹn wò rárá o, ẹnu pàkànjá fi ṣe. Wọ́n ní ọ pásítọ̀ yín chronic ni, chronic ni. Òmìnira ń bẹ́ ń ṣọ́ọ̀ṣì tàwa. Kódà sọ ń ṣọ́ọ̀ṣì tiwa yìí, àwa liberty wà. Àwa fáwọn èèyàn, àwọn ọ̀dọ́ ẹ̀rí báwọn ọ̀dọ́ wa ṣe ń pọ̀ tí ń ya yìn, tí ń ya yìn, àwa fún wọn lórí ọ̀fẹ́. Ṣé torí yẹn ni wá discipline ẹ̀ fún? Máa bọ̀ ń ṣọ́ọ̀ṣì wa, àyè wà ń bí kí àwọn ti fi hàn jẹ díkè, kí àwọn ti fi hàn jẹ alàgbà. Àwọn tẹ̀yìn discipline church tó sáàfù discipline alàgbà náà fi hàn jẹ. Ẹ wá ní we are one. How are we one? Ẹni kájọ máa ṣèpàdé. Pásítọ̀ kan mẹ́mu, pásítọ̀ kan mú gògóró, pásítọ̀ kan mú pẹlẹbẹ, pásítọ̀ kan mú dọ̀gìà, pásítọ̀ kan wà ní ẹgbẹ́ ògbóni. Ẹni kájọ máa ṣèpàdé, àjọ máa gbàdúrà. Bó o láti jọ gbà á? How possible? Bó o ló fẹ́ ṣe ṣe? Ẹ̀yin ara, kò sọ́mọ ẹ̀yìn church mọ́ o. Kò sí àwọn èèyàn tí wọ́n support pásítọ̀ tí pásítọ̀ bá ń ṣe tọ́tọ́nu church. Lẹ́tùn láwọn alàgbà tó máa gbé pásítọ̀ lẹ́sẹ̀. Ẹ̀yin ìrántí Ọlọ́run máa ń parọ́ ẹ̀ máa já mi, wọ́n máa gbé pásítọ̀ lẹ́sẹ̀. Làwọn ọmọ ìjọ oníwà bàjẹ́ ọlọ́mọ háìdì lábẹ́ alàgbà, háìdì lábẹ́ àwọn olóye church. Làwọn olóye church ọmọ sọ̀rọ̀ sí pásítọ̀. Ní wọ́n máa sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn because there is no discipleship program again for the church. Ẹ̀yin ará, ẹ jẹ́ n kábì kan fún mi bí ká tó lọ sípa àwọn ipa yòókù. N bá lè parí, a máa sọ yòókù lọ́la. Wọ́n máa ṣe o, ó ń dùn mí o. Inú Ọlọ́run ò dùn rárá rárá rárá. Aláti yẹ mélòó a fẹ́ sọ aláti yẹ Lúùkù orí 9. Mi ò mọ bá ṣe mú padà bọ̀ sípò nǹkan mọ́. Lọ́jà ń sọ fún pé tá a bá ti parí prógráàmù yìí, kó kálukú yín ẹ gba lé yín lọ, ẹ wá lọ wá ọjọ́ 3, ẹ tira yín mọ́lé, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í gbàdúrà pọ́lọ́ mọ́jẹ́ ń sorí burúkú lẹ́yìn gbogbo ọ̀rọ̀. Lúùkù orí 9 ẹsẹ̀ 57 to 62. Ó sì ṣe bí wọ́n ti ń lọ lé ọ̀nà, ọkùnrin kan wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù sì wí fún un pé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Ìyẹn bá ti wẹ́lo bí ó parí sínú, kò lè tọ̀ lẹ́yìn mọ́. Ńgbà Jésù sọ standard fún Ó sì wí fún ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Fúnra Jésù lọ sọ fún ẹnìkejì pé máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kọ́kọ́ lọ sìnkú bàbá mi ná. Jésù sì wí fún un pé, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. Ibẹ̀ náà nìyẹn parí sí. Ìyẹn náà kò lè ṣe, kò lè ṣe. Ẹgbẹ́ ẹ̀wẹ́ lẹ́ẹ̀kẹta, ẹsẹ̀ 61. Ẹlòmíràn sì wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ lẹ́yìn, ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó padà lọ dágbére fún àwọn ará ilé mi. Jésù sì wí fún un pé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé èlò ìtúlẹ̀ tó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run. Náà mẹ́tẹ̀ẹ̀ta mi ò rò pé ẹnikẹ́ni lè tọ̀ lẹ́yìn. Kò sẹ́ni tó lè tọ̀ lẹ́yìn. Ìwọ fẹ́ wọ ìjọba ọ̀run. Ìwọ wọ ìjọba ọ̀run. Àbí ìwọ kọ́? Ìwọ wọ ìjọba ọ̀run. Ntọ́ ná Jésù ní ẹ̀jẹ̀ rẹ̀, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Ẹ mọ̀ pọ́dọ̀ wa ló ti jó orí ọ̀fẹ́. Ẹ pọ̀ orí ọ̀fẹ́ yẹn látọ̀dọ̀ Jésù Kristi. Ọ̀nà ní ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ gbọ́ eléyìí. Bí pásítọ̀ bá gbára dáadáa fún yín nínú church, Ọlọ́run ò ní gbára dáadáa yẹn lọ́run. Bí pásítọ̀ bá ń fi ọwọ́ ra yín lórí nínú church, kẹ́ ẹ má bàa kó church, Ọlọ́run ò ní fọwọ́ ra yín lórí o, kò ní jẹ́ wọ́ bẹ̀. Inú ná lọ̀pọ̀lọpọ̀ tí ń lọ ṣépè fún pásítọ̀ wọn. Ṣé ìwọ ò ní báíbù? Ìwọ ò ní báíbù? Gbogbo nǹkan lómi àwọn sọ ni pé àwọn bíṣọ̀bù wa wọn ò sọ fún abẹ́ yẹn. Ṣé bíṣọ̀bù yín lọ́lọ́run? Àbọ̀ lọ́rọ̀ Ọlọ́run? Ṣé wọ́n ti dọ́mọ ẹ̀yìn? Dídi ọmọ ẹ̀yìn yẹn kò sí mọ́, àlà yẹn ti yẹ. Ọmọ ìjọ lókùtà ń dábàá yìí. Gbọ́ bá dẹ̀ wọ́n ọmọ ìjọ ní ọ̀wà ṣọ́ọ̀ṣì, ìjọ tí ọ̀bà ráàyè kọ̀ ráàyè náà nu. Àti ẹ̀ ti gbọ́ nípa àwọn ọmọ ìjọ tó máa fowó ọrẹ ránṣẹ́ àti ìdá mẹ́wàá. Ẹ bá ń sọ fún dáàdì pé mi nílé wá lónìí o. Mo ní business appointment kan, mo ń lọ sọ́jà ayé pé. Mo ń lọ sọ́jà ayé pé wọ́n ní a fẹ́ ṣe special kinní kan bẹ̀ lọ́jà ayé pé. Bá kúkú tà bẹ́ẹ̀ náà, ṣọ́ọ̀ṣì náà ni wọ́n ti wá náwó rẹ̀, ń náwó fún Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ bá ń sọ fún dáàdì pé ń bá mú nǹkan bọ̀, ń lè wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí. Lẹ́ẹ̀ni ọmọ ìjọ tí ó lóyún ẹyẹ láìṣe wedding, wọ́kà tí ó lóyún ẹyẹ, akọrin ó lóyún ẹyẹ, pásítọ̀ ó kàn déédéé róyún nú ẹ tí ò ṣe wedding fún. Ah, ọmọ àti lóyún, bẹ́ẹ̀ ni sà. Bó o lọ ṣe lóyún, ta ló fún ẹ lóyún? Ah, ẹnìkan ń gbégbá kánsílọ̀ ládùúgbò wa. He's a young man o. A very young man, ó ṣe ra Camry ni. He's a young man. Ó ló fún lóyún. Ìwọ náà ti di aya olóṣèlú nìyẹn, pásọ̀ nìyẹn o. Ìwọ náà ti di aya olóṣèlú nìyẹn o. Ah, ok, ok. Oyún sọ́sọ́ àti mọ̀ fún ẹ lóyún. Ah, ó ti mọ̀, òun náà ò deny. Ṣé daddy ẹ ti mọ̀, mummy ẹ ti mọ̀? Ah, mo ti mú ọ lọ, mo ti mú ọ lọ sí ọ̀dọ̀ daddy mi àti mummy. Ah, ó ti tọ́, tọ́, tọ́. Jẹ́ gbàdúrà fún ọ, jẹ́ gbàdúrà fún ọ. Orúkọ Jésù, orúkọ Jésù. Òbí láyọ̀ àtàlàáfíà. Pásítọ̀ nìyẹn o. Pásítọ̀ òde òní nìyẹn o. Pásítọ̀ òde òní nìyẹn o. They just want their church to be happy. They don't want to touch their sin. Ẹ̀yin ará, òmíràn ó ní ìlépa àjọbọ ọ̀run dípò ìlépa ayé. A lépa àjọbọ ọ̀run mọ́. Ẹ̀yin náà mọ̀. Jésù sọ́nù ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 31 to 33. Ó ní gbogbo nǹkan wọ̀nyí tá à ń lépa, even nínú àdúrà wa gan hàn bẹ́ẹ̀. Ẹ̀ lè rọ́rọ̀ ìjọba ọ̀run mọ́ nínú àdúrà wa pàápàá. Ọ̀rẹ́ mi kan wá sọ́dọ̀ mi, ó lóun torí òkè bọ̀. Ojú ẹ̀ wá pọ́n. Èmi rò pé bọ́yá torí àdúrà tí wọ́n lọ gbà ni. Ọlẹ́kùn ló ń sun gbogbo òru mọ́jú tó ń fi dọ́dọ̀ mi. Kí ló lóde? Ó ní ọjọ́ 7 lòun fẹ́ lò nínú lórí òkè yẹn. Ó sì gbà tó dalẹ́ àná tó ń débẹ̀ ní a bá ní káwọn wá gbàdúrà general prayer, ní a bá laago, ní a bá bẹ̀rẹ̀ àdúrà. Ó ní wákàtí 7 làwọn fi ṣe ìṣọ́ òru látago 10 títí tó ìdáago 5. Ó ní wọn àsì Bíbélì fún àwọn lẹ́ẹ̀kan ṣoṣo. Àfikún ó lé àdúrà, àdúrà gbàtúgèlè láì sọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò sọ̀rọ̀ jọbọ ọ̀run, wọn ò sọ̀rọ̀ kan ẹ̀ṣẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n lé àdúrà tán, kí wọ́n dẹ̀ pé owó. Làwọn èèyàn jáde náà ń dáwó, náà ń jáde náà ń dáwó, náà ń gbàdúrà náà ń dáwó, náà ń gbàdúrà náà ń dáwó. Ayé lókùtà wa lépa, a sọ̀rọ̀ jọbọ ọ̀run mọ́. Ìlépa àjọbọ ọ̀run ò sínú ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́. Sí dúró ayé lọ́fẹ́ tẹ́ bàtì. Mélòó láyé gbòólókù òǹbẹ? Ńgbò ló kú òǹbẹ tó lè kú òǹbẹ lọ́la. Ẹni tí ó kù lálẹ́ ilé mọ́mọ́, ó lè mọ́ tí mọ̀ báyìí. Ẹni tí ó kù lálẹ́ lè mọ́mọ́ láàárọ̀. Bó la ṣe ń ṣe báyìí gan? Aláti yẹ ó látijọ́ kò rí bẹ́ẹ̀. Gbogbo ìwàásù, gbogbo ìsọjí, gbogbo Ìsọjí ìta gbangba ni o, ìsọjí inú ilé ni o, orí ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Ẹ máa wo àwọn theme tí wọ́n máa ń lò láyé àtijọ́, àwọn theme tá a máa ń lò bí ọ̀rọ̀ ọ̀run ọ̀run. Ẹ jẹ́ kẹ́nìkan ó lo theme yẹn lónìí, kó sọ pé theme convention ni hellfire, ẹ̀ lérè yẹn bẹ́ẹ̀. Kó sọ pé theme crusade ó ní ọ̀run àpáàdì, ibùgbé ẹlẹ́ṣẹ̀. Aníbo àwọn ọ̀wá o, àwọn ọ̀wá o. Àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa iná, wọn ò fẹ́ gbọ́rọ̀ nípa ìdájọ́. Àwọn sọ pé ìdájọ́ Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ ní rí èèyàn ṣọ́ọ̀ṣì nígbà kó program yẹn. Ṣùgbọ́n tí a bá sọ pé time to prosper, ọlá mi dé, ògo mi yọ, ìràwọ̀ mi tàn, àwọn nǹkan wọ̀nyẹn láyé fẹ́ mọ gbọ́n sí. Ẹ wá láàlà òye, ìlépa àjọbọ ọ̀run ò sí mọ́, ìlépa ayé ló kù. Jésù ní ẹ má sì jẹ́ kí ọkàn yín dàrú. John 14 verse 1 to 3. Ẹ gbà Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ńbẹ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀, ìbá ti sọ fún mi, lọ pèsè àìsílẹ̀ fún yín. Tí n bá sì lọ pèsè àìsílẹ̀ fún yín, wọ́n tó padà wá. Ẹni mélòó ní wàásù padà bọ̀ Jésù mọ́? Ẹni mélòó ní wàásù ìdájọ́? Ẹni mélòó ní wàásù nípa ikú gan? Ẹni mélòó ní wàásù ọ̀run àpáàdì? Níbo lẹ ti gbọ́ máa gbọ́? Ìlépa ayé ni o, ìlépa ayé ni o. Àti ẹ̀ ti gbàgbé pa kúrò láyé ọ̀gán, ẹ ti gbàgbé gan pa kúrò láyé ọ̀n. Ọjọ́ àti kúrò ń bẹ, àmọ́ ẹ̀rí pa gọ̀ gan, gọ̀ gan. Ó mìíràn ní àdúrà ìsọjí pẹ̀lú omijé, ìyẹn ò sí mọ́ o. Mo ti sọ mọ́rọ̀ ní ìsìn, ẹ lọ gbogbo àdúrà tá ń gbà, tá ń jẹun sẹ̀ mọ́lẹ̀ gbà. Ẹni tó bá rí àmì mẹ́ta ṣe, gbogbo ọ̀tá rẹ kí wọ́n fẹsẹ̀ rìn láti ìlú Èkó kọ́ rìn lọ sí Port Harcourt, kọ́ jáwèrè pẹ̀lú tó wà nílẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Ẹ lọ káàkiri gbogbo pàdé àdúrà, mo lẹ́ ti gbọ́ pé Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, Olúwa ṣàánú wa, èyí tó bá kù láyé wa tá a mọ̀, Olúwa fi hàn wá, Olúwa mú wa délé, wá ràn wá lọ́wọ́ ká lè ti àtúnṣe ọ̀nà wa. Mo lẹ́ ti gbọ́dọ̀ àdúrà bá wọn àtúnṣe bó o ṣàtúnṣe wà tẹ́ ṣe ni. Àkàn wà sípàdé àdúrà, wọ́n mọ bára wọn jà, wọ́n mọ yanra wọn lódì. Tó bá ti rí ẹni ọ̀tá rẹ̀ tó jókòó síwájú, kò ní jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, á lọ síbi tó jìnnà, á lọ jókòó sẹ́yìn. Sọ́lọ́ yìí náà la sì ń gbàdúrà sí. Àdúrà sọjí ò sí mọ́. Àgbàdúrà sọjí pé Olúwa, Queen of Scotland ó lòun bẹ̀rù àdúrà John Knox ju gbogbo àwọn ológun tí ń bẹ ní Scotland lọ. Àdúrà táwọn èèyàn bẹ̀rù, àdúrà tí ayé bẹ̀rù kò sí mọ́. Ẹ lọ wọnú ìwé mímọ́, ẹ jẹ́ nǹkan kábì kan fún yín, tí n bá kábẹ̀ yín fún yín, bóyá yóò yé yín dáadáa. Ẹ rí i pé látijọ́ nǹkan ẹ̀mí láà máa gbàdúrà lé lórí, àgbàdúrà lórí nǹkan ẹ̀mí mọ́. Nǹkan ara nìkan là ń gbàdúrà lé lórí. Iṣẹ́ àwọn àpọ́sítélì orí 4, ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 24. Iṣẹ́ àwọn àpọ́sítélì orí 4, ẹsẹ̀ 23 sí ẹsẹ̀ 24. Nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n fi ọkàn wọn gbé ohùn sókè sí Ọlọ́run, wọ́n sì pé Olúwa, ìwọ tí ó dá ọ̀run ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ẹsẹ̀ 29. Ǹjẹ́ nísinsìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ́ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ, kí ìwọ kí o sì fi nínà ọwọ́ rẹ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ẹnu kí ó máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Sẹ́rí báyìí, ẹ wo àdúrà tí wọ́n gbà, àdúrà tẹ̀mí bí àwọn èèyàn ó ṣe mọ Kristi ni wọ́n ń gbà. Ìgbà mélòó là ń gbàdúrà fún àwọn ẹlẹ́ṣẹ̀ nínú church? Inú ìpàdé àdúrà wo la yà sọ́tọ̀ láti gba ìlú wa fún Ọlọ́run, láti gba àdúgbò wa fún Jésù, kí àwọn tí ò tí ì ronúpìwàdà kan lè wá sínú ìmọ́lẹ̀ Jésù? Àlàyé ti yẹ. Àdúrà kan tara, fún mi lówó, fún mi lọ́mọ, fún mi lálàáfíà, Olúwa fún mi ní físà, mo fẹ́ lọ ìlú ìbọn parí. Finally, ẹ jẹ́ mọ́ ká close báyìí. Àlà ìgbàanì má ṣe yẹ, má ṣe yẹ kí ni? Bàbá àti yẹ ni. Àlà tó ti yẹ ti pẹ́, tí Jésù ń sọ ẹkún kíkorò lé lórí Pé sí ìjọ tó ń kú fún náà rí, ẹ wo bá a ṣe dà, ẹ wo bá a ṣe ayé wa ṣe rí. Èmi náà mo bá gbàgbọ́ láyé náà. Nígbà tí mo gbàgbọ́ 1980, mo mọ bí church ṣe rí. Church ò pọ̀ tó báyìí, but church ò ríra dáadáa báyìí. I'm sorry to say that. Ọmọ ìjọ tẹ̀lé challenge, ọmọ ìjọ tí ó pẹ́ dé, tí ó ṣà máa challenge, tí ó sọ pé ṣé ń rán sí mi ni, ṣé iṣẹ́ rẹ ó débi kọ́ ọ máa pè mí, kọ́ ọ máa bí mi léèrè ìdí tí mo fi pẹ́ dé? Ṣé bí wò tí ì ṣègbéyàwó, ìwọ ò lè mọ bí ṣe é rí láti máa tọ́jú ọmọ. Tọ́ba ìwọ bá mọ bí ṣe é rí láti tọ́jú ọmọ ni, tí wọn náà bá níyàwó ni, tọ́ ọmọ bí ṣe é rí láti tọ́jú ọmọ, ò ní máa challenge mi pé kí ló dé tí mo fi pẹ́ dé Sunday school. Kó lè dà sọ́kọ̀ wọn bára dáadáa kó lójú ọ̀nà jẹ́ ń wọlé kí n lọ sí kíláàsì mi ọjà rí. Àwọn mẹ́mbà tá a rí sìn nìyẹn o. Ká tó lọ gbàdúrà, kò sí ìtara àti ìgbóná ọkàn láti wúlò fọlọ́run mọ́, kò sí mọ́. Àlàyé ti yẹ. Ìtara àti ìgbóná ọkàn láti wúlò fọlọ́run, àlàyé ti yẹ, ó ti yẹ. Onínú mi dùn nígbà tí wọ́n fún mi pé ẹ jẹ́ ká lọ sí ìlú Olúwa, àlàyé ti yẹ. Àmì tá a fi mọ àwọn tó gbàgbọ́ nítòótọ́ ni pé kò sí bẹ́ẹ̀ nìkan ó ṣe gbàgbọ́ látijọ́, iná bẹ́ jáde nínú ẹ̀ ni. Ṣèbẹ̀wò ta ni? Ìbẹ̀wò ta la fẹ́ máa ṣe? Ẹ̀ńtọ́ jẹ́ pé tẹ́ ẹ bá tilẹ̀kùn church, ẹnu ọ̀nà lẹ́bàá tí ó ti dé. Àwọn tí ń ṣáájú pastor dé church, àwọn tó ń ṣáájú pastor dé church, tó jẹ́ pé wọn ò tí ì ní sèrìbọmi báyìí, tí wọ́n bá pè pàdé, wọn ò ní mọ̀ pé worker lọ́wọ́ àmẹ́ wọn ó ti wá sí workers meeting, wọ́n sì máa sọ fún mi à ẹ̀ tí ì di worker, àlóhùn rò pé àsìkò church ti tó ni, àlóhùn rò pé ti tó ni. Kíákíá níbo lè ṣe di worker, kò fẹ́ di worker. Yóò wù láti dakọrin, yóò wù láti di worker, yóò wù láti máa ṣiṣẹ́ fọlọ́run. Tẹ́ bá fẹ́ lẹ́ẹ̀lẹ́fẹ́ roko church, àwọn ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé, àwọn àgbáyà ṣọ́ọ̀ṣì kan máa pẹ́ lẹ́yìn. Àwọn new convert tí yóò ti dé látijọ́, àwọn alàgbàjọ ọ̀sẹ̀ máa wọ́sẹ̀ bọ̀, àdìkẹ́ ọ̀sẹ̀ máa wọ́sẹ̀ bọ̀, tàbí kí wọ́n mọ̀ tiẹ̀ wà rárá. Báwọn yẹn ṣe ń pẹ́ nù gbàgbọ́ sí láyé wọ́n ń bàjẹ́ sí. Àwọn yẹn kàn gbé oyè lérí, wọ́n kàn ní ìrírí ìrírí asán. Wọ́n ti di nígbà kan rí nínú church. Ìtara àti ìgbóná ọkàn láti wúlò fọlọ́ láyé àtijọ́. Ẹ wo ẹ̀yin náà, ẹ wo church, ẹ wo church, ẹ wo church, ẹ wo church. Ṣé church wo ló ní program fún evangelism mọ́? Church wo ní tẹ tract jáde? Ta ní gbowó kalẹ̀ pé ẹja fi tẹ tract? Church wo ló ń há tract mọ́? Church wo ló ń ṣe personal evangelism mọ́? Church wo ló ń ṣe crusade mọ́? Crusade tí ò lówó nú ni o, crusade tí ò lówó tí ìyẹn ní tí ò dáwó ń bẹ̀. Church wo ni ń fi mọ́tò wàásù ìhìnrere mọ́? Church wo ni ń ya ọjọ́ 3, ọjọ́ 5, ọ̀sẹ̀ kan tó ń fi ṣe evangelism, tó ò ní ṣe Bible study, tó ò ní ṣe anything? Ṣùgbọ́n nísìn, ẹ lọ wo program wa, lára àwọn signpost wa, meeting, meeting, meeting ni o. Ṣọ́ọ̀ṣì nìkan là ń wá o. Àjọ ayé lẹ̀ káyé ọ̀parẹ́, káyé ọ̀parun. Ẹni tí ọba ṣègbè ó ṣègbè. Sáwà tá a wà ní church àti là ní. Ẹ wá ní ká mọ̀ yẹ àlá tó ti yẹ. Ìgbóná ọkàn, ìgbóná ọkàn dà. Òrìbó òrìbó ṣe tutù bí ìsàlẹ̀ àmù. Ẹ̀mí àdúrà dànù ẹ̀. Wá wo gbogbo tí ṣẹlẹ̀ sí ọ, kò sí ní máa ṣẹlẹ̀. Ọjọ́ kan ló ní wá sọ fún mi, ó ní iṣẹ́ ìránṣẹ́ deliverance, ó ní it should be an addition, addition ló yẹ kó jẹ́, and it's not even meant for you. Gbọ́ mi kó yí ọ dáadáa. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jáde kúrò ní ìgbèkùn èṣù ló yẹ ká máa ṣe deliverance fún. Bóun ni deliverance wá kan born again tó ayé gbogbo èèyàn là ń ṣe deliverance fún nìsín. Jésù sọ fún mi, ó ní àwa la pé èṣù wọ ṣọ́ọ̀ṣì tó fi di pé everybody wá di victim deliverance. Àwa la sílẹ̀kùn fèṣù. Ńgbà bá dọ̀la, màmá ṣàlàyé fún bá a ṣe sílẹ̀kùn fèṣù tẹ̀sù fi wọ ṣọ́ọ̀ṣì tó fi di pé reverend bo èṣù lọ́wọ́, òun fi jókòó lórí pẹpẹ. Ẹ̀já dìde dúró. Ọlọ́run ṣàánú mi bí mo dé yìí o. Àlá ti yẹ, ọyẹ̀nu ayé ẹ, ọyẹ̀nu ayé mi, ọyẹ̀nu wa, ọyẹ̀nu ayé wa, ọyẹ̀nu ìjọ wa. Ọlọ́run gbà wá là, a ti sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́. Ìgbàgbọ́ tinú Bíbélì kan la gbé lọ́wọ́ ẹ̀. Olúwa ṣàánú wa. Ẹ̀gbọ́n sókè, ẹ jẹ́ á gbàdúrà.